Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Akí Ọlọ́run, akí Ànábì Muhammad, akí gbogbo àwọn ẹni Ọlọ́run, akí àwọn àlùfáà wa. Àlùfáà wa Ahmad Labib. Ẹ̀ ń gba ẹnu Ìlọrin sọ̀rọ̀ ní àbí gbogbo Kwara State? Ẹ lè gbẹnu gbogbo Kwara sọ̀rọ̀ o. Tẹ bá ń jẹ́ ìjọba, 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 ìjọba ọ̀dọ̀ ara yín ni. Ṣe understand? Ìjọba ọ̀dọ̀ ara yín ni. And respect tí kálukú wa ń fún yín náà ni Alukur'an tá à ń bọ̀wọ̀ mọ́ yín lára, bá a ṣe ń bọ̀wọ̀ ẹ̀ máwọn bàbá tó bí yín lára. Ẹlẹ́ẹ̀kejì, ẹnìkan pè rẹ̀ ní US imam, òun gba ẹnu Ìlọrin sọ̀rọ̀ ní àbí gbogbo Kwara State? Ó lè gbẹnu gbogbo Kwara State sọ̀rọ̀. We want Sunday Igboho, we want Ìrù Ẹkùn in Kwara State. À ń fẹ́ bàbá Akéwùgbà Gold. This is the high time tó yẹ kẹ́ ẹ jáde, kẹ́ ẹ sọ̀rọ̀. Níjọ́ títa lọ́lọ́run sun Quran nínú nìbàdàn, ṣe ń pè lọ́rin ni wọ́n ti lọ arrest ẹ̀. Ọ̀rọ̀ Kwara State kàn yín o, ó kàn yín o. 18 people ni wọ́n kó nínú community mi yìí. Ó ti di oṣù 2 àtọ̀sẹ̀ 2 báyìí tí wọ́n ti kó wọn kalẹ̀. Torí tá a bá ń sọ̀rọ̀, ọ̀tọ̀ ní ibi tẹ́lómi máa ń kàmẹ̀ sí. Kò pẹ́ Ìsìláàmù lé, ó ń bú Ìsìláàmù ní, ń bú àwọn àfáà kan ní. Ṣé ẹ̀ ti máa wọ̀ ẹ́ bú nísìnyí? US imam àbí useless imam àbí kí ló ń pè yín? Àfáà Labib Lágbàjì, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́. Ilẹ̀ ń yọ o, ilẹ̀ ń yọ o. In ti ń bẹ lọ́wọ́lọ́wọ́, energy ti ń bẹ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà yìí, ó kọjá àwọn láàní nìkan o. Àbú oníláàní o. Àmọ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bọ́lá òun ṣe ń pọ́n yín létí, gbogbo àdẹ̀ ń pọ́n yín lé yẹn. Ẹ dúró lórí bẹ́ẹ̀, ẹ dúró lórí bẹ́ẹ̀, ẹ dúró. Nigeria is bleeding. Ìlú yìí ń ṣẹ̀jẹ̀, kéde ń ṣe ẹ̀jẹ̀ kékeré. Àwọn táwọn èèyàn wọn ti sọnù, Ọlọ́run ló mọ yí ẹ̀. Community wa nísìn, ó di bí ẹlẹ́kẹ̀rin tó máa invade community tí wọ́n á kó àwọn èèyàn lọ, and you expect us to keep silent? Ṣé ẹ̀rù pa máa dákẹ́? A lè dákẹ́, a lè dákẹ́. Me, I'm expecting the DSS. Bóyá wẹ́rẹ́ nǹkan tẹ́ máa fi ń gbé yẹn Nàìjíríà náà nìyẹn. Ẹ ní nǹkan méjì Nàìjíríà tẹ́ máa fi ń dẹ́rù bàyàn ju ẹ̀wọ̀n àti kú lọ. So inú ẹ̀ làwa wà, so we don't fear anybody again. A bẹ̀rù anybody mọ́. Àfàlà bíbí, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣe gbọ́? Òkè tẹ wà yẹn, Ọlọ́run ò ní já yín bọ́ o. Ẹ má jara yín bọ́ o, ẹ má jara yín bọ́ o. Ihun tí ń já ní bọ́ kò ju kínkínní báyìí náà lọ o. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ọkàn wa gbọgbẹ́ ní Kwara, ní Kwara kọjá kẹ́ ẹ máa sọ̀rọ̀ lórúkọ gbogbo wa. Ta ló rán yín níṣẹ́? Ta ló rán yín níṣẹ́? Lájọ tó ti ń pààyàn, ọjọ́ wo lẹ ṣe wá sí tẹ bá jọba sọ̀rọ̀ rí? Ìjọ wo lẹ jáde tẹ bá tẹ address ìjọba, address government lórí bí ìlú ṣe rí? London, America tẹ́ ń lọ yẹn, a sọ pé kẹ́ ẹ má lọ o. Ọlọ́run dẹ̀ ní bá oore ibẹ̀ jẹ́ fún yín. Ṣé ń gbọ́ mi yé? Ṣé bí life wọn ṣe rí ní ti Nàìjíríà rí? Ṣé bí Kwara State ṣe rí? Ṣé bẹ́ẹ̀ níbi tẹ́ ń lọ rí? Tíbẹ̀ yẹn bá rí, tíbẹ̀ bá rí bíbá ṣe rí, ṣé ẹ máa lè lọ bẹ̀? Tó bá ń jiyàn gbé ní London, ṣé ẹ máa lè lọ? Àfọlá bíbẹ̀, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Then US imam àbí kí lẹ́ ń pè bí useless imam ni. Ẹ jẹ́ kó rí yín lọ pé ẹ lè sọ̀rọ̀ on behalf of Kwara State. Anybody ò lè sọ̀rọ̀ on behalf of Kwara State. Àwa Èkìtì local government àti ẹ̀ kì í ṣara yín. Níjọ́ tẹ́ ti dàápọ̀ mọ́ Kwara, life wa ò yàtọ̀. Ẹ jẹ́ ká yé àwọn èèyàn nítumọ̀. Àbòsí, àbòsí ti pọ̀jù fún yín nínú Ìlọrin yẹn. Àbòsí yín ti pọ̀jù nínú Ìlọrin yẹn, and I'm not fair to say it. Mi ò bẹ̀rù láti sọ, mi ò bẹ̀rù. Ẹ̀mí mi ò sí lọ́wọ́ anybody yín, kò sí lọ́wọ́ anybody. Àbòsí yín ti pọ̀jù, àbòsí yín ti pọ̀jù. Ẹ máa yí àwọn èèyàn tẹ́ ti bàjẹ́ ni. Governor Abdulrahman Abdulrazak, over to you. Ibi tíjọba Nàìjíríà ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, tó bá wù yín, ẹ apply more security kẹ́ ẹ tó kú o. Tẹ́ ẹ bá apply rẹ̀, gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe yẹn yẹn, wàláì tàláì, Ọlọ́run ò ní fi yìn yín, yóò bàjẹ́ ni. Èpè kọ́ ni mò ń sẹ́ o. Tẹ́ ẹ bá lọ apply security, kẹ́ ẹ wá security tó pọ̀ kó yìí tó wà ń lẹ̀ tẹ́lẹ̀, ìlú ọ̀la láfíà náà. Kò sálàáfíà ní anywhere. 18 people láti oṣù 3, wọ́n dẹ̀ gba millions of naira, wọ́n dẹ̀ wà lẹ́yìn ìkúlé wa níbi kò sẹ́ni tó lè súnmọ́ wọn. Ẹ wá ní kírú ẹ̀kún mọ́ wá. Kódà tírú ajá bá máa wá kó wá, tó bá ṣe kèfèrí ní ó bá gbà wálẹ̀, we are ready to follow him, we are ready to follow him. Stop deceiving us. Ẹ lè máa tàn wá mọ́, ẹ lè máa tàn wá mọ́. You people cannot hide under religion kẹ́ ẹ dẹ̀ máa ba ìlú jẹ́.
Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.